Ìbà rẹ̀ aṣẹ̀dá ògo, ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn Ọlọ́run àdìtú. Ìbà rẹ̀ olùdá ògo. Ìbà rẹ̀ olùdá ògo. Ìbà rẹ̀ aṣẹ̀dá ògo. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn Ọlọ́run àdìtú. Ìbà rẹ̀ olùdá ògo. Ìbà rẹ̀ olùdá ògo. Ìbà rẹ̀ ọba tó ṣẹ̀dá ògo. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá olùdá ògo. Ìbà rẹ̀ aṣẹ̀dá ògo. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn Ọlọ́run àdìtú. Ìbà rẹ̀ olùdá ògo.
Ẹ̀yin ẹ̀ lè ṣe kẹ́ má pè ní. You cannot do without calling me wrong time. You will always call me wrong time. Why?
Hello, Sister Yinka.
Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ ṣe show. I'm live. Kẹ́nìbọ̀dì tó pè mí, ẹ lọ máa wò mí bóyá mo wà live.
Ah, mo lẹ́wà nítorí ẹ.
Ìwọ̀ntúnwòsì ànàrọ́jà ajá tán arọ̀ jẹ́jẹ́. Ìbà rẹ ni mo ṣe o, Olódùmarè ẹjọ́ tún mi ṣe. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ lọ́rọ̀ rẹ yé tó fi dá wọn Ọlọ́run kan dìtú. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ aṣẹ̀dá oko. Ìwọ lọ́rọ̀ rẹ yé ló fi dá wọn Ọlọ́run àdìtú. Ìbà rẹ.
Bàtúnà fìkì bọ́lá.
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Ọlọ́run o.
Ó kọ́ òun wọ́n yan. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Àwa má rí tí mà ní ọ̀hún.
Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òun wọ́n yan. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Ajá balẹ̀ ló kà lọ́jà náà kọ́.
Ọlọ́run tó dá oko ló dá ẹ̀pọ̀n, ló dá idán, ló dá òbò, ló tún dá iná.
Bẹ́ẹ̀ ni o, agbára òṣà òkè ni.
Ó fi oko ṣàbò lórí ẹ̀pọ̀n, ó fi òbò ṣàbò lórí idán. Ó fi gbogbo ara bó ṣe kìkìdá àṣẹ fún nílé oko.
Tí bọ̀túlà.
Ó wá fi àṣẹ nílé òbò pamọ́ sábẹ́ akọ.
Àṣẹ náà ni.
Oko ẹnu òun ọwọ́ nìkan ní mọ́bò ó lé.
Ṣùbọ́mi Gold, èké ló máa pa ẹ́.
Àwọn gbogbo wọn
Èké amẹ̀bọ Ṣùbọ́mi Gold.
Olúwa ló dá
Monitoring spirit.
Okó òun wọ́n yan. Mo ní ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Olúwa ló dá ẹ̀fọn. Okó òun wọ́n yan. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Mo bọ́ sí fọ́bọ̀ sí àná nọ́nà. Jáná bí ìdí kìnà àbá kìkì kì í wọlé. Tó bá máa jẹ́ kó já àdán ní kì mú fi kí kò só dáadáa àbá jìnnà ká kó jáda.
Bí oko mi bá wọ ọbọ rẹ̀. Ṣàgbìn dákun má pariwo.
Ṣàánú ajé.
Jẹ́ kí ọkọ mi kásálẹ̀. Ṣàròjù dúró ọmọ yẹn ní dúró. Dúró rọ̀jò dúró máa yẹ ní. Dúró rọ̀jò dúró máa yẹ ní. Dúró dúró ṣàròjù dúró máa yẹ ní. Bí oko mi bá wọ Oko ló lè mú ọ̀kẹ́.
Òbò ló lè mú ọ̀sìnwín. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ.
Yes, yes.
Òbò ló lè mú ọ̀yá wèrè. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ bà mí. Hey!
Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ.
Òbò láti wọlé o, inú òbò yóò gbàlejò.
Inú òbò yìí gbàlejò.
Ògo láti wọlé o, inú òbò yóò gbàlejò.
Láti wọlé o, inú òbò yìí gbàlejò.
Ògo láti wọlé o, inú òbò yóò gbàlejò.
Láti wọlé o, inú òbò yìí gbàlejò.
Ìjì ńlá kọjá òkò fòdìdé.
Ńlá kọjá òkò
Ìjì ńlá kọjá òkò fòdìdé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí oko ńlá fòdìdé o. Omi o, omi o.
Omi o, omi o.
Ee, omi o, omi o.
Omi o, omi o.
À funfun nẹ́nẹ́ o, omi ẹ̀pọ̀n.
Omi o, omi o.
Òtóróró tòróró omi dán.
Omi o, omi o.
Funfun nẹ́nẹ́ o, omi ẹ̀pọ̀n.
Omi o, omi o.
Funfun lomi oko ẹgbẹ́ mu.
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 Wọ́n bá kọ́lé ọ̀fà sí.
Jìmí jìmí kì í dámira.
Jìmí jìmí kì í dámira.
Jìmí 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 o, jìmí kì í dámira.
Wọ́n sọ̀rọ̀ ẹnu iṣẹ́ ló wà wọ́n là.
Ó yá jìmí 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 o, jìmí kì í dámira. Ó dáná ení bí ení o, èjì bí èjì, ẹ̀ta ń tagbá ẹ̀rí wọ̀rọ̀kọ̀. Àrùn ìgbọ́dọ̀ ẹ̀fà tí èlé. Wọ́n bínú ẹ̀pọ̀n, wọ́n fi sábẹ́ oko, láì mọ̀ pábẹ́ oko, ibẹ̀ nílé ẹ̀pọ̀n. Wọ́n bínú idán, wọ́n fi sórí òbò láì mọ̀ orí òbò, ibẹ̀ nílé idán. Wọ́n wá bínú ọ̀mú, wọ́n fi sáyà obìnrin láì mọ̀ páyà obìnrin ò, ibẹ̀ nílé ẹ̀mú. Oko lé, oko bá ti lé o, ẹ wò bò tó tẹ́jú ẹ̀ nìyí mọ́.
Oko lé, oko lé o. Ẹ wo bó tó tẹ́jú ẹ̀ yìí mọ́ o.
Oko lé, bókó bá ti lé o, ẹ wò bò tó tẹ́jú ẹ̀ nìyí mọ́.
Oko lé,
Oko lé, bó bá lé o.
Mo gbọ́kọ́ dé, mo gbọ́kàn dé o.
Ẹ wá, ẹ̀yin girls.
Ẹ wá gbà. Mo gbọ́kọ́ dé, mo gbẹ́gà dé o.
Ẹ wá, ẹ̀yin boys.
Ẹ wá gbà.
Ọ̀fẹ́ ni o.
Oko olùtọ́jú òbò. Sára rẹ̀ rèé o. Oko olùtọ́jú òbò.
Ìwọ tó wojú Olúwa mọ́ ọkọ̀ mọ́ ṣá.
Sára rẹ̀ rèé o.
Ẹ wí.
Oko olùtọ́jú òbò.
Olùtọ́jú òbò.
Sára rẹ̀ rèé. Oko olùtọ́jú òbò. Sára rẹ̀ rèé o. Odó mi, odó mi yéye. Ọ̀dọ̀ Yínká TNT mo ti dóko ayọ̀.
Odó mi, odó mi yeye.
Orí platform Yínká TNT ló ti dóko ayọ̀. Ó máa dómi o, ó máa dómi lọ́la. Ọ̀dọ̀ Yínká TNT mo ti dóko ayọ̀.
Ìwọ tó ti dóko tipẹ́.
Odó mi yeye.
Ìwọ tó ti dóko tipẹ́.
Mo ti dóko
Àwòyá bẹ̀rẹ̀ wo, àwòyá bẹ̀rẹ̀ wo, kó tó rẹ̀lẹ̀ ọkọ̀, àwòyá bẹ̀rẹ̀ wo.
Come on, stop it.
Bóyá òní staphylococcus, bóyá òní syphilis. Àwòyá bẹ̀rẹ̀ wo, àwọn kúkú yẹ̀ wò, kó tó rẹ̀lẹ̀ ọkọ̀ o, àwòyá bẹ̀rẹ̀.
Àwọn bẹ̀rẹ̀ wo, àwọn kúkú yẹ̀ wò.
Ara wọn yá o, ẹ́.
Àwọn tó ti sick.
Ara wọn yá o.
Obìnrin tí ṣàwọn òbò sọ́kọ.
Ara wọn ò yá.
Tí ìyàwó jayá.
Ara wọn ò nílé. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí. Ó ga o, gbogbo àwọn ẹ̀yin tẹ́ ẹ ń pè mí. I will call you. I'm live. I will call you later. No, I will call you later. I'm live. I will call you later. So gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí, ẹ̀yin á mẹ̀ bọ̀, èyí má jìkẹ́ máa pè mí pé à ń retí ń jọ Friday o, aago mélòó lẹ máa jáde o? Ẹ ní sùúrù, ẹni tá máa ń gbéyàwó wọ àbá kò kí ń garùn. Ẹ jẹ́ kí n kàn play díẹ̀ nínú orin mi tó ń bọ̀ lọ́nà. Orin yìí máa ó máa generate a lot of things o, but ẹ mọ̀ pé mo ti wà used to it. Ó yẹ kẹ́ tiẹ̀ ti give up lórí mi. Ó yẹ kẹ́ mọ̀ pé ẹ bá bù mí látẹ̀ní di títí Jésù máa fi dé, mí ní yíwà padà. Mo tún máa kọ yín ní style oko tẹ máa dó nírọ̀lẹ́ yìí. Ẹ lọ try ẹ, kẹ́ padà wá thank me later. Mi ní yíwà padà, ó ti di mọ́lẹ́kẹ̀. Ẹyẹ èṣù ó ń ṣa ìwàásù tẹ̀ ń wà yẹn, ẹyẹ èṣù ń ṣàjẹ lọ́kàn mi. Bó ṣe ń gbé tí ọ̀tún wọlé, ó ń gba tòsì jáde. Ẹyẹ ṣètọ́nà òjò ó dúró. Mi ní yí padà, ó ti di mọ́lẹ́kẹ̀. Kò sí nǹkan tẹ́ lè sọ, ẹ máa give up nítorí mi ò ní gbá mi nípa kí wà padà. As long as adult ló wà lórí platform mi, mi ì dẹ̀ force anybody. Mi ò ní yíwà padà, ó ti di mọ́líkè. Aláìgbọràn ọmọ ni mẹ́, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Àpàlàbà àjísọ̀rọ̀ alala alala kò ṣe nǹkan kan fún mi. Ẹ jẹ́ ń play inú oorun tí mo fẹ́ gbọ́. Ó ti di mọ́líkè, ọkàn mi ti le, mo ti di egungun gbígbẹ, mi ò ṣe é ká mọ́. Ọmọ aláìgbọràn ni mí, mo ti di ẹja gbígbẹ, mi ò ṣe é ká mọ́. Ṣe rí, mò ń lọ ya fídíò iṣẹ́ yìí. Dáre Sàká tí gbogbo yín mọ̀ ló máa yà á.
Irọ́ lẹ̀mí pa, èké lẹ ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin máa lábò. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
Irọ́ lẹ̀mí pa,
Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
Alábòsí ni yín.
Irọ́ Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
Irọ́ o, irọ́ o. Gbogbo yín lẹ̀ ń fokórun papò tẹ́lẹ̀ wá.
Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin má la òbò. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
lẹ̀mí pa, Irọ́ lẹ̀mí pa o, èké lẹ̀mí ṣe o.
Irọ́ pátápátá.
Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
Irọ́, irọ́
Irọ́ lẹ̀mí pa jàre, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀ ṣe o. Ẹ̀sìn kan ò mà pé ẹ̀sìn kan ò pé kóbìnrin má fokórun pako. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe.
Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o.
Ìwé mímọ́ ò ní àdóra wa.
Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe
Kò ní kọ́kùnrin má láàbò.
Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin má la òbò. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe.
Àbálí náà Mi sírìnù òbò mi o.
Ó ṣe ẹ́nì. Má ṣe rẹ ọmọdé yìí, káàbọ̀.
Oko ní mi sírí ẹ̀nà. Ó wá tẹ kó wọ́dọ̀ òbò. Òbò wá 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 Olóko àkọ́kọ́ àti Éfà olóko àkọ́kọ́, ìbà rẹ o.
Ọlọ́run o, ọba tó dá okó àti òbò. Ìbàrẹ̀ Ádámù.
Láì mí ní. Oko tó tóbi tó gbòòrò, òun ló lè ṣọba lórí òbò. Òbò yẹmiyẹmiyẹmi tírí nùsì ìnírí ẹnu sẹ ẹnìmísà tún ní.
Ẹ gbàgbé ẹjọ́ dúró ẹ, ẹ máa gbọ́ tó bá jáde. Mi ní fún yín ju bíbẹ̀ yẹn lọ. Ẹ máa gbọ́ yòókù tó bá jáde. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, ṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yẹ. Káàbọ̀ sábàlẹ̀ ètò yìí. Gbogbo ẹ̀yin èké, ẹ̀yin amẹ̀bọ, ẹ̀ ń pè mí, ẹ tún wọnú inbox mi pé ìgbà wo ni mò ń bọ̀ ń ta. Mo máa wá síta, mo máa wá sọ̀rọ̀. Àmọ́ àkọlé nǹkan tí mo fi síta ń bẹ̀ yẹn, mo ní àwọn obìnrin míì máa ń wá oríire fún ọmọ, àwọn obìnrin míì sì máa ń kó orí burúkú bá ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ìrìn àjò ayé wọn ti bàjẹ́, tí wọ́n fà á tí ò tó, tí ẹ pé gbogbo ẹgbẹ́ wọn ń lu àlùyọ, àwọn ń lu àlùwọlẹ̀ ni, láì jẹ́ láì mọ̀ wípé ìyá wọn gangan ló kórí burúkú bá wọn. Ìyá wọn gan ló ṣe okùn ìfà àti ṣorí burúkú káwọn ọmọ yẹn má dìde. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Àwọn tó bá fẹ́ sunkún kó sunkún lẹ́yìn ètò yìí o. Ọkùnrin ò kí ń sábà kó orí burúkú bá ọmọ o. Àti ṣe rere ọmọ, ọwọ́ ìyá ló wà. Àti ṣorí burúkú ọmọ, ọwọ́ ìyá ló wà. Ọkùnrin ò kí ń sábà kó, kò sí nǹkan kan táwọn ọkùnrin fi lẹ́ṣẹ̀ bí ò ṣe wípé wọ́n á yànlè, wọ́n á parọ́, wọ́n á bímọ síta. Bẹ́ẹ̀ gbogbo ìwà aburú ilé ayé yìí, gbogbo ìwà ibú, gbogbo ìwà tó lè ba ayé ọmọ jẹ́, gbogbo ìwà tó lè sọ ìrìn àjò ọmọ di gígùn, gbogbo ìwà tó lè fa ìrìn àjò ọmọ sí ẹ̀yìn, ọwọ́ àwọn obìnrin ló wà. Kò sí ìtọ́kọ ọkùnrin o. Wọn àwọn ọkùnrin ò ní ìwà mọ̀nàfìkì tó fi ń ba. Ìwà mọ̀nàfìkì tọkùnrin ní ni wípé tó bá lówó lọ́wọ́, kó tẹ̀lé ẹ, kó gba owó ọwọ́ ẹ jẹ, kó bímọ síta, kó má sọ fún ẹ, kó máa dó ẹlòmíì mọ́ ẹ, kó níyàwó míì. Bọ́ àwọn ìwà tó jẹ́ àwọn evil ways, àwọn ìwà burú, àwọn ìwà tó máa ń polúkúmuṣu ayé ọmọ, àwọn ìwà tó máa ń deposit sínú ayé ọmọ láti ilẹ̀, tó jẹ́ pé ọjọ́ iwájú ọmọ ò kì í fi níláárí, ọwọ́ àwọn ìyá ló wà. Ọwọ́ àwọn ìyá ló wà. Ìyá ló lè ní ló lè ìyá lè mú ọ̀já kó pọn ọmọ, kọ́mọ ẹ ní lọ síwájú. Ìyá dẹ̀ lè fi ìwà ayé ara ẹ̀ fi ba ayé ọmọ ọlọ́mọ, ayé ọmọ ẹ̀ jẹ́. Àwọn ìyá kan wà selfish. Wọn ò ní káyé ọmọ wọn má bàjẹ́ kí tí wọ́n ṣáà tiẹ̀ ti dáa. Wọn ò ní káyé ọmọ wọn má kí ayé ọmọ wọn má polúkúmuṣu, káwọn ṣáà tiẹ̀ ti níláárí. So tó bá ní nǹkan tó lè protect àwọn táwọn ti lẹ́ṣẹ̀, tó ti ṣe oríṣiríṣi nǹkan tó lè protect wọn, tó dẹ̀ máa destroy ayé ọmọ wọn, wọ́n gbà káwọn wà protected. Ṣùgbọ́n kí ọmọ àwọn yẹn káyé ẹ̀ bàjẹ́, àwọn obìnrin ló máa ń ṣe é, kò sí lọ́wọ́ ọkùnrin. Ọkùnrin ò ní ìwà mọ̀nàfìkì láti ba ayé ọmọ jẹ́. Obìnrin ló ní ìwà mọ̀nàfìkì láti ba ayé ọmọ jẹ́. Àwọn náà máa ṣe nǹkan tí ọmọ ò ní síbẹ̀, tó dẹ̀ máa hide ẹ̀, tó mọ̀ wípé báwọn ṣe ń hide ẹ̀ yẹn, ó lè ba ìgbésí ayé ọmọ yẹn jẹ́ láti lọ́jọ́ iwájú. Wọn ò kí ẹ̀. Nínú wọn náà máa bí ọmọ àlè, nínú wọn náà máa gbé ọmọ ọba fọ́ṣun, tí ó dẹ̀ jẹ́ wípé nígbà míì béèyàn bá gbé ọmọ ọba fọ́ṣun, tọmọ yẹn bá wà níbi tí ò yẹ kó wà spiritually, ayé ọmọ yẹn lè má ní ìtumọ̀. Wọ́n á dẹ̀ mú top secret yẹn, wọ́n á dẹ̀ gbé sínú, wọn ò ní sọ síta àfìgbà tó ayé ọmọ yẹn bá bàjẹ́. Ọkùnrin ò kí ń bí ọmọ àlè, obìnrin ló ń bímọ àlè. Obìnrin tó dẹ̀ ń bímọ àlè, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bímọ àlè, tẹ́ ẹ sọ fọ́kọ pọ́mọ àlè lẹ bí, nítorí pé kí ojú má bàa tì yín, kó má bàa pariwo lé yín lórí, ẹ ti fi ìwà yìí ba ìgbésí ayé àwọn ọmọ yẹn jẹ́. Àwọn ọmọ yẹn ò lè lu àlùyọ, wọn ò lè lọ́jọ́ iwájú, wọn ò lè ga, nítorí pé ẹ ti gbé ọmọ ọba fọ́ṣun. Ẹ̀jẹ̀ tó yẹ kí wọ́n sùn tì kí ayé wọn ní lọ síwájú, ẹ jẹ́ kí wọ́n débẹ̀. Ẹ ti dá ìgbésí ayé wọn àti ẹlẹ́dàá wọn, ẹ ti dá légbodò. Ọmọbìnrin tí mo gbé wá ní last one, ní last time, mi ní dárúkọ ń bí. Reason tí mo ṣe gbé ọmọbìnrin yẹn wá, ṣé mọ̀ pé mo máa ń wà against pé kí wọ́n gbé ojú síta? But nígbà tí ọmọbìnrin yẹn sọ àwọn ọ̀rọ̀ fún mi, tí mo wá ń try láti pacify ẹ̀, láti plead pẹ̀lú ẹ̀ pé nǹkan tá máa ṣe rè, nǹkan tá máa ṣe rè, mo rí wípé Ó sá, kò fẹ́ sọ̀rọ̀ yẹn mọ́, tó túmọ̀ sí wípé lára àwọn ìyá tó fẹ́ kí ayé ọmọ kó polúkúmuṣu nítorí kò fẹ́ kí àṣírí òun tú, lára ẹ̀ ló wà. Torí pé tó bá jẹ́ wípé bí mo ṣe ń bá sọ̀rọ̀ ó gbọ́ mi, ọ̀rọ̀ yẹn ò bá má jáde rárá, ojú yẹn ò bá má sí níta rárá. Bẹ́ẹ̀ ní nígbà tí ó ti rí tí mo ti ń béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀, ṣe ló sá. Ó ní kí má wọlé, ó wá lóun wà níbi iṣẹ́ kìnnìkan kìnnìkan. Òun ló jẹ́ kí n mú nípa nípa tí mo fi gbé ojú yẹn síta, nítorí ẹ̀ ọmọ tí ó wà lọ́wọ́ ẹ̀, ó jẹ́ kan nínú àwọn ọmọ tí orí wọn ò gbàbọ̀dè. Òun la ṣe rójútùú ọ̀rọ̀ yẹn. Màá wá sọ ọ̀rọ̀ mi ní play voice note ẹ̀. Reason tí mi ṣe ní play voice note ẹ̀ ni wípé iṣẹ́ tí mò ń ṣe, tó bá fẹ́ deal pẹ̀lú nǹkan, wàá deal pẹ̀lú nǹkan holistically in such that o ò ní cause more harm, o dẹ̀ máa reduce or minimize the risk. Ìyí tí mo ṣe ń jọ yẹn, ọmọ yẹn ló ó ti fẹ́ kú, ó tiẹ̀ ti fẹ́ para ẹ̀, kò kan èmi o, nítorí wípé n tí mo gbọ́ sétí, tí n bá ṣe kíní yẹn, tó bá ti torí ẹ̀ para ẹ̀, tí n bá play nǹkan tí mo gbọ́ sétí síta, kò sẹ́ni tó máa blame mi pé mo ṣe ṣe nǹkan tí mo ṣe. But n tó jẹ́ kí n lọ to that length ni wípé ó fẹ́ sá kí ayé ọmọ tó dẹ̀ mú dání bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́ sí. Àwọn ọ̀rọ̀ méjì tó sọ tó jẹ́ kẹ́rù bà mí, tí mo fi di wèrè sígboro, tí mo fi gbé ojú ẹ̀ síta, tí mo fi bá fa wàhálà, ó ní wípé ó ní ọmọ yẹn, ó ní anytime tóun bá ń rí ọmọ yẹn, ó máa ń dàbẹ́ ni pé kóun pa. Ó ló máa ń dàbẹ́ ni pé kóun pa ọmọ yẹn. Ó ní òun sọ kórìíra ọmọ yẹn débi wípé òun máa ń wò bẹ́ẹ̀ ni pé òun ló kórí burúkú wọn ran òun. Ọmọ yẹn ló wá sáyé òun tó wá kórí burúkú ran òun, lọ́mọ tí ò mọ nǹkan kan, tí ò lẹ́ṣẹ̀, tí ò lẹ́nìtìn, all because ẹni tó try láti ti oyún mọ́, ìyẹn ń fún ọmọ yẹn nínira, kò fóun náà lọ́kàn balẹ̀, torí yẹn sọ pé nǹkan lòun níbọ̀, ó ṣáà gbà ṣá. So kò jẹ́ kínú yẹn dùn, yẹn sì ń suspect pé nǹkan lòun lọ́mọ. Ọ̀rọ̀ tí lady yìí sọ tó jẹ́ kí n di wèrè sí gbòòrò ni pé ó ní òun ọmọ yẹn, ó máa ń wò bẹ́ni pé kò ń pa, inú ẹ̀ máa ń bí òun. Kódà gan, ọmọ tóun bí fún ọkọ tóun wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, tóun bá béèrè nǹkan lọ́wọ́ òun, ó máa ń prefer láti ṣe fún ju ọmọ kejì yẹn lọ, torí ọmọ yẹn, òun wò bí ẹni tó wà responsible fún predicament òun. Mo wá wò pé ọmọ yóò rí dùnnú lọ́dọ̀ bàbá tó gbé lọ bá, torí pé ó ń suspect pé nǹkan lòun ní. Ìwọ ìyá tó yẹ kó tún farati, ó tún sound lójú èmi nínú ọ̀rọ̀ tó sẹ́ẹ̀sì mi pé kí ni kò ṣe, pé òun wo ọmọ yẹn bẹ́ẹ̀ ni pé kò pa. Ní tí mo fi bọ́ síta nìyẹn, pé tí ò bá rí dùnú lọ́dọ̀ ìyá ẹ̀, lọ́dọ̀ ìwọ ìyá, tí ò rí dùnú lọ́dọ̀ ẹni tó gbé lọ, á ṣáà ní bàbá tó bí fún. Mo ṣe ní òkè bàbá tó bí fún, tá a bá wá síta, bàbá yẹn ò lè sọ pé tí wò bá nífẹ̀ẹ́ bàbá yẹn, á ṣáà mọ̀ wípé ọmọkùnrin kò lè sọ pé òun ò ní gbà lọ́wọ́ ẹ̀. Lọ́rọ̀ kan ṣá, bí mo ṣe ti ẹsẹ̀ bọ́ pẹ̀lú ẹ̀ nìyẹn. Ó lóun fẹ́ kú, kò kàn mí. Ó lóun fẹ́ pokùnso, kò kàn mí. Reason ni wípé ọ̀rọ̀ tó ti sọ yẹn, tó bá jẹ́ pé ìlú yìí ni, wọ́n máa gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀, kò ní fojú rí ọmọ yẹn mọ́. Safeguarding ni straight. Save pé o tiẹ̀ sọ jáde pé ó dàbẹ̀ ni pé kò pa ọmọ yẹn, pé ọmọ yẹn ó wò pé òun ni òun ló kọ̀ sórí burúkú fún ẹ, lọ́mọ kékeré tí ò bẹ̀bẹ̀. Òun mo ṣe ní àwọn òye olórí burúkú kan wà. Nígbà táwa sọ tán, wọ́n ló wá send picture kan sẹ́nìkan pé òun tọ́jú ọmọ. Ó sọ fẹ́mi náà pé wọn ò ṣáà lè wish ọmọ òun dé. Irọ́ ni, damage control ni. Ó ní mo ṣe wá bàbá ọmọ yẹn kan. Mi ò ní play voice note ọmọ obìnrin yẹn, but àwọn ọ̀rọ̀ tó wà nù voice note yẹn tó wà sensitive tí mo fi gbọ́ síta, gbé ojú ẹ̀ síta pé tí ó máa wá bàbá ọmọ yìí kàn fún mi, òun ni àwọn ọ̀rọ̀ méjì tó sọ yẹn. Now, at the end of the day, nígbà tá a fa gbùrù tó lóun fẹ́ kú, tí mo ní ó bá kú, a máa yanjú ọ̀rọ̀ ọmọ yìí. Ẹni tó fún ó ń funra láti years tó ti bí ọmọ yìí ni ò ti rí ayọ̀ lọ́dọ̀ ìwọ ìyá, torí olókòrí rẹ̀ bí ìgbẹ́, bẹ́ni pé olórí ó kórí burúkú wá bá ẹ. Ẹni tó gbé lọ fún, ó suspect pé nǹkan lòun ní. Ọmọ yìí ò láyọ̀, poor child láàárín ọ̀tá méjì. Nǹkan tó mú mi yarí nìyẹn tí mo fi ní tó bá fẹ́ kú, kó kú, but ọmọ yìí láti survive, ó ò ní kórí burúkú tẹ. Ó bẹ̀ mí o, kọ́ máa lára ẹ̀bẹ̀ tó bẹ̀ mí ni ò jẹ́ kí n play voice note yẹn, but mi ní ṣàì má wàá fún wọn ní feedback, I mean feedback. Mi ní ṣàì má mú feedback wá. Mo ti bá bàbá tó ọmọ yìí sọ wípé ó bí ọmọ, mo ti bá bàbá yẹn sọ̀rọ̀, torí mo make sure pé ó fún mi ní nọ́mbà adẹ̀ sọ̀rọ̀.
Nǹkan tí lady bọ̀bọ́ yẹn náà tẹnu bọ̀ tó sọ nípa lady yìí, in fact, ó lóun máa sue ẹ̀, ó ló gbé ọmọ òun, ó ní láti ẹ jẹ́ n play voice note yẹn, torí mo sọ fún àwọn èèyàn pé máa play voice note bàbá ọmọ yẹn gangan. Mo wá bàbá ọmọ yẹn rí, mi ì dẹ̀ ní fi lady yẹn lẹ̀ fáwọn tó ń gbọ́ mi, torí kò sí ní Nàìjíríà, ó lọ ṣiṣẹ́ níbì kan. So bàbá yẹn wá sọ wípé, bàbá yẹn sọ wípé òun ti fún the next year kó padà wálé káwọn lọ ṣe DNA. Kó bá lọ ṣe DNA yẹn, formatic nínú voice note yẹn, lady yẹn mọ̀ pé 200% bọ̀bọ́ yẹn ló lọ́mọ. Ó kọ̀ lọ tì í sẹ́lòmíì lọ́rùn ni for those years. Kò dẹ̀ fọmọ yẹn nífẹ̀ẹ́, ọkọ náà dẹ̀ fọmọ nífẹ̀ẹ́, torí tó bá ọmọ tó bá fún nífẹ̀ẹ́, ò ní wá sọ fún mi pé òun wò bẹ́ẹ̀ ni pé kò pa, ò ní sọ fún mi pé òun wò bẹ́ẹ̀ ni wípé òun ló kọ̀ sórí burúkú fún ẹ. Wọ́n wá sọ fún èmi mother, èmi nurse, èmi tí mo am more or less a care co, èmi ló wá sọrú yẹn fún, tí mo ń coordinate care ẹlòmíì, ló wá sọ fún wípé òun wo ọmọ kékeré pé bẹ́ẹ̀ ni pé kò pa, bẹ́ẹ̀ ni pé olórí burúkú, olókórí burúkú wá bẹ wá fẹ́ kí n gbé yẹn dánú. Ó wá ní mo fẹ́ tú ẹ síta, àbí káṣírí ẹ̀ tú kó má bò mọ́, àṣírí ẹ̀ kó tú kó má bò mọ́ láyéláyé, pẹ̀lú nǹkan tó jáde lẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Wọ́n ló ṣe ọmọ yẹn, ló ṣe ẹlẹ́dàá ẹ̀, ló gbé láti years tó ti bí, tó lọ gbé fún bàbá mi. Ẹ wo ò fún nífẹ̀ẹ́, torí pé bàbá mi tó gbé fún suspect ẹ kò fún wọn nífẹ̀ẹ́. Ẹ̀yin méjì ó wá ń kan fi ìkanra bàbá yẹn, ó ló love ẹ̀ gan, olóòfẹ́ filẹ̀, ó ló wá ń tìtorí ẹ̀ kanra mọ́mọ yẹn, torí òun ni ò jẹ́ kó love ẹ̀. Ìkà ni ẹ. Mo ọkọ ẹni tó bí ọmọ fún, mo sọ fún pé tó bá possible gan máa pè wọlé, but mi ò ní pè wọlé. Mo ti rí, mo ní voice note ẹ̀. Ẹ jẹ́ n play voice ẹ̀ kẹ́ gbọ́.
Ọmọ lady kan ti pè yín láàárọ̀ yìí.
Okay.
Ṣé lady yẹn pè yín láàárọ̀ yìí nípa ọ̀rọ̀ ọmọ?
Ó pè mí. Although even number one, I was even trying to, because nǹkan tó ń sọ yẹn kò tí ọkọ sí mi. But it's just that I know when we are in the village, mo date the lady kan. But
Mo ń gbọ́ bọ̀. Ṣé ẹ rántí pé yín lẹ gbà bálé ẹ̀?
Ó sọ fún mi pé lè ló gbà balẹ̀ yẹn náà kọ́ ló ń gbà balẹ̀.
Lady náà.
Hello?
Mo ní ṣé ẹ rántí pé yín lẹ gbà bálé lady yẹn?
No.
Bọ̀ Ẹ but ó ti sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe bára yín, ṣó sọ fún yín pé nǹkan tẹ́jọ ṣe pé ó di ọmọ?
Kò ń ṣe mí.
Ṣó sọ fún yín pé nǹkan tẹ́jọ ṣe ó di ọmọ?
Yóò, àárọ̀ yìí ló ń bá mi sọ̀rọ̀.
Èmi ni mo fún pa o, tó fi lọ wá bọ̀bọ̀ yẹn, mo fún pa ní tó fi lọ wá bàbá ọmọ yẹn síta, tó fi lọ jẹ́wọ́ fún.
Mo ṣe ẹ̀rọ kan, ah, báwo ni, ibo tó wà? Olóhùn sí Nàìjíríà. Ah, ok, no problem. Wàá ṣe wàá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀
Ó tún jẹ́ Bọ́lá, orúkọ yẹn tún jẹ́ Bíọ́lá.
Ìwọ take custody ọmọ, ìwọ take kátẹ assuming that pé nǹkan tá nígbà tá ọmọ and ìwọ take custody ọmọ tó ń ṣọmọ ẹ.
Ó gbé fún ọkọ ẹ̀.
Ọkọ ẹ.
Ó gbé fọ́kọ ẹ̀. Ẹ wá mọ nǹkan tó dùn mí nínú ọ̀rọ̀ yẹn. Ṣé mọ nǹkan tó dùn mí nínú ọ̀rọ̀ yẹn sà ni wípé
Pé ọmọ tó wà ní custody òun.
Mo ń gbọ́ yín. Hello. Ṣàlàyé bó ṣe jẹ́.
Àpàyàn burúkú.
Màá ṣàlàyé.
Bẹ́ẹ̀ni tí fẹ́ train ọmọ mi yàtọ̀ bá.
Mo ò fẹ́ kẹ́ miss anything. Mo wá bàbá yẹn kàn, mo fún lọ́rùn.
Ẹ wò ó, tí n bá délé lálẹ́, àjọ sọ̀rọ̀. Ẹ ṣáà máa, ẹ máa kíra yín kú oríire. Tí bá délé, màá pè yín, àjọ sọ̀rọ̀ lálẹ́, màá ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹlẹ̀ fún yín. Ṣẹ gbọ́?
Ọmọ yẹn burú o.
Ah, màá pè yín lálẹ́, màá pè yín lálẹ́, má worry, màá pè yín lálẹ́, màá ṣà
Ọmọ yẹn burú o, jẹ́yẹn àpàyàn ni o.
Ẹ má worry, màá ṣàlàyé bó ṣe jẹ́.
Àpàyàn burúkú.
Màá ṣàlàyé.
Bẹ́ẹ̀ni tí fẹ́ train ọmọ mi yàtọ̀ báwọn ṣe ń train yẹn. Mo sọ fún, mo ní tọmọ yẹn tó bá yẹ tá lọ ṣe DNA, tọmọ yẹn ti tèmi, ẹlẹ́dàá ọmọ yẹn ò ní dáríjì, and I will sue her for that and her husband.
Ẹ ní Ẹ ní sùn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, màá ṣàlàyé fún yín lálẹ́. Èmi ni kẹ́ máa ẹ mọ nǹkan tẹ́mi bá fa ni. Orí ọmọ yẹn ni ò gbàbọ̀dè.
Màá ṣàlàyé fún yín lálẹ́. Tó bá dalẹ́, tí bá délé, màá pè yín.
Wọ́n fẹ́ jọmọ ẹ mọ́lẹ̀ ni nà.
Tí bá délé, màá pè yín, ẹ má worry, ṣẹ́ gbọ́. Níbo lẹ̀yin ń gbé? Ṣé Ondo State lẹ̀yin ṣì wà?
That will come together and settle it. The way tí mo ń wò, but because màá mi nítorí ọmọ mi ní fà á lọ títí báyẹn, I will make it on air on
Ó ti wà ní already. Èmi máa lọ clear orúkọ ọmọ yẹn. Ọmọ yẹn la ọmọ ojú ọmọ kékeré yẹn ò ní bọ́ta rárá. Lady yìí, tí n bá fi ipá mú lady yẹn, kò fẹ́ sọ̀rọ̀ yẹn síta.
And she's the most wicked person.
Kò fẹ́ sọ síta. Ipá ni mo fi mú pẹ̀lú wa nǹkan tó mọ̀ yìí, pẹ̀lú nǹkan tí mo gbọ́ nípa ọmọ kékeré ìwà gbọ́rọ̀ yẹn.
Hello?
Ọmọ kékeré yẹn ló má tà sí mi. Ọmọ kékeré yẹn ló má tà sí mi.
Mo really appreciate gbogbo effort yín. You understand? Because tẹ́ ẹ bá fa kinní mi ní gbọ́.
Can you imagine? Bàbá tó dẹ̀ bímọ fún wà láyé, ó gbé lọ fẹ́ lòmí.
Hello?
Ẹ burú o.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Ọmọ kékeré yẹn lèmi mo bá kò fẹ́ gbà.
Ah, ẹ burú o.
Bá fa kinní yìí.
Kò fẹ́ gbọ́. Ó ń sọ pé mo fẹ́ bà ayé òun jẹ́, kò dẹ̀ mọ̀ pé mo fẹ́ tú ayé òun ṣe ni, torí àwọn ìrìn kan wà tí ìyá máa ń rìn lórí ọmọ tí kò ń jẹ́ kí ayé àwọn ọmọ mi máa nítumọ̀. Wọn ò dẹ̀ ní mọbi tó gùn yẹn ti wá, á dẹ̀ gbé nínú wọn. Mo dúpẹ́ pé ó tiẹ̀ sọ síta. Tí ò bá sọ síta ńkọ́, tó dẹ̀ bóyá ó ti kú bí 2 years ago, ọmọ yẹn ayé ẹ̀ lè bàjẹ́ láyé. Orí ọmọ yẹn ló le náà.
Kọjá mi. Màá dẹ̀ máa gbẹ̀gbẹ́ kọjá, mi ò dẹ̀ ní mọ̀. But anyway, a máa sọ̀rọ̀ lọ́la better because mi ì tí get ara mi together, because kíní ẹ̀ bá mi church. Gbogbo bó ṣe ń chat mi láàárọ̀ àárọ̀ ló bẹ̀rẹ̀ sí ń chat. Alaminot, Alaminot, Aminot. Mo lọ wo profile, mo rí Lady B, mo ní, "Which Lady B again?" But bí bó ṣe bá yín sọ̀rọ̀ ń sìn, mò ń lọlé. Ọ̀nà ni mo wà. So,
Ó dẹ̀ sọ wípé ọmọ yẹn, ó lọ́mọ yẹn jọ ẹni tó ń bí fún. Wá gbọ́ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi, torí mi ò ní yọwọ́ lórí ọ̀rọ̀ ọmọ lady yìí. Mo fẹ́ kó mú lady yìí dáadáa. Ó ń láti jọ̀wọ́ ọmọ ẹ fún ẹ. Mi ò ní fi lọ́rùn lẹ́ o. Mo fẹ́ kó mú dáadáa, kó ń láti máa mú gidi nísìn. Ó mọ̀, èmi ní evidence o tó fi sọ pé ọmọ yẹn ò ṣọmọ tó ẹni tó ń bí fún. Èmi ní lọ́wọ́ o. Mo ní evidence yẹn lọ́, mi tí gbé síta ni o. Mi tí gbé síta ni. Èmi dẹ̀ ní evidence lọ́wọ́ in tó mú èmi bọ́ síta. Jọ, bó ni ariwo yẹn ti ń bọ̀ fún tẹ́lẹ̀?
Burúkú èèyàn kan ni o.
Irọ́, irọ́, kò ń ṣe olórí burúkú.
Olórí burúkú èèyàn kan.
Kò ń ṣe olórí burúkú sẹ́ẹ̀. O nǹkan tó ṣe ò dá lóòótọ́. Ó lóun try, ó lóun.
Person and a learned person because I can observe that. Òun date mi, a mọ̀ pé it's a village dating and it's a primitive times. Old time tó yẹ pé àrántí when we are the earlier kìíní. Òun date me in the village. And same that guy is still in the village. Òun date èèyàn méjì in one village as a small girl then. You understand? Gbogbo ilé tó ń everybody mọ̀ pé mò ń fẹ́ ẹni yìí. You understand? Because I'm a kind of transparent person. Everybody mọ̀ pé mò ń fẹ́ nìyí. How come tí bọ̀bọ́ yẹn ò mọ̀ pé kó dẹ́ sọ fún mi pé òun fẹ́ nìyí?
Ẹ̀hẹ́. Ó nígbà tí bọ̀bọ́ yẹn wá dé.
We are in the same village. In the same, I anytime I wake up, I see him, I see her. You understand then? Now, this relationship affair in law, every about half of the village are aware that Michael date ẹni yìí. I can boldly say ó possible kí ìyá ẹ̀gbọ́n mọ̀.
Ṣọ́ọ̀ṣì níyà ni.
Understand? Ìyá ẹ̀ ti kú.
Bàbá ẹ̀ náà ti kú.
Ó possible kí ìyá ẹ̀gbọ́n mọ̀. And a lot of people are aware. And even ìgbà tí bí mo ṣe ń ṣe investigation gan lọ́sàn yìí, ẹnìkan sọ fún mi pé bọ̀bọ̀ kan gan before me that there's somebody that even dated her. Mo ní, "Ah." But anyway, one thing I know, the bottom line of it, nǹkan tó máa judge and nǹkan tó máa solve the issue is DNA. And I'm going to do the DNA next year by God grace.
I'm going to do the DNA next year by God's grace. And I'll take custody of my child next year by God's grace. Whatever, anything that it will take, I'm going to do it.
So ẹ̀yin èèyàn, ọmọ yẹn, mo ti wá bàbá ẹ̀ kàn, kò easy fún mi, but ẹgbẹ̀rún Sàámú ò lè Sàámú Ọlọ́run lọ́wọ́. Wá gbọ́, family lady yìí àbí àwọn ọ̀rẹ́ ẹ̀, anybody tó bá pè mí, tó bá tún bá mi sọ̀rọ̀ wípé ó fẹ́ kú, màá kúkú wá play voice note ẹ̀ síta kíkú ẹ̀ lè yá, torí nǹkan tó sọ nípa ọmọ yẹn, òun ló jẹ́ kí n lọ this route, torí I rather save that boy than to save you, torí ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Ọmọ yẹn kọ́kọ́ ló kórí burúkú, ló kórí burúkú ràn ẹ́. Ìwọ ló fẹ́ kórí burúkú ràn ọmọ yẹn. Bàbá tó bí ọmọ yẹn fún wà láàyè, ó dẹ̀ mú ọmọ yẹn sábẹ́, ó lọ mú fẹ́ lòmíì tí ò ṣó ẹ̀ nífẹ̀ẹ́ nígbà tó mọ̀ pé òun kọ́ lòún bí, ṣùgbọ́n ó ń bẹ ẹ pààkì ẹ̀. Ọmọ yẹn ò wá rífẹ̀ẹ́ lọ́wọ́ onítọ̀hún, kò tún rífẹ̀ẹ́ lọ́wọ́ tiẹ̀, torí tó bá nífẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀, kò ní sọ jáde lẹ́nu pé ó dàbẹ̀ ni pé kò pa. Ó dẹ̀ ń wò bó ṣe ń sọ gan, inú ń bí mi bí mo tún ṣe ń tún sọ. Ó dàbí pé kí n rí wọ gan, kí n squeeze ẹ, kí n squeeze omi ara ẹ kó gbẹ, because mo lè imagine the agony and torture, ìpayín kékeré tọmọ yẹn máa ti go through lọ́wọ́ yín kó tó lè sọ̀rọ̀ síta bẹ́ẹ̀ yẹn, pé o máa ń wò bẹ́ẹ̀ ni pé kò pa, o dẹ̀ máa ń wò bẹ́ẹ̀ ni pé òun ló kórí burúkú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyálẹ̀ ń ṣe báyìí, ẹ ti bà yí àwọn ọmọ yín jẹ́, ẹ ti bàtúbọ̀tán wọn jẹ́. Àwọn ọmọ yẹn á máa struggle lọ́jọ́ iwájú, wọn ò ní mọ ibi tí ogun ti wá, wọn ò ní mọ ibi tí wàhálà ti wá. Olórí burúkú ni wọ́n ọmọ girl yìí. Tó bá jẹ́ kí orí mi gbóná wọ́ Láìdé, ẹni mímọ́ ẹni Láìdé Àlì, mo dẹ̀ respect ẹ gan. I love you so much, honestly. Mo respect ẹ, you're a very kind person. Má bá mi sọ wípé tètè ya bá sọ̀rọ̀, tó bá get back sí mi àbó sunkún ẹgbẹ́rẹ́ kan ẹ ọ́n bá yé oúnjẹ, màá kúkú wá bàjẹ́, torí inú ẹ̀ ń bí mi pẹ̀lú nǹkan tó sọ. Tí n bá ti ń rántí ọ̀rọ̀ tí mo kà yẹn, ṣé mo pé ìwọ náà gbọ́ kinní yẹn láàárọ̀, ó bà ẹ́ nínú jẹ́, kó lè mọ bí èmi ṣe ń feel as a mother. Wá gbọ́, Lady B, mi ní fi ẹ́ lẹ̀ o, àfìgbà tí o bá padà dé níbi tó lọ yẹn. Bàbá ọmọ ti ready láti ṣe DNA. Lọ ṣe DNA ọmọ yẹn, kó gbé ọmọ fún ọlọ́mọ. Mi ní fi ẹ́ lọ́rùn lẹ̀ o, mi ní fi case ẹ lẹ̀ o. Wò mí dáadáa, mi ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Mo ti sọ fún bọ̀bọ́ yẹn pé kó má fi ẹ́ lẹ̀. Ó ti sọ pé òun fún ẹ di next year kó o dé láti ibi tó o ti lọ ṣiṣẹ́. Tó bá ti dé, kán dẹ̀ lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, kó fa ọmọ fún ọlọ́mọ. Mo mọ̀ pé marriage tó wà ń bẹ̀ sì ti dàrú, I know, but ìwọ ló fọwọ́ ara ẹ̀ fà á, torí pé ìwọ fẹ́ fi ọmọ lọ, ọmọ kékeré yẹn, o fẹ́ fi ṣe sacrifice fún home ẹ. O ò lè rí home yẹn, o ò lè rí inú ìgbéyàwó yẹn gbé. Ọlọ́run ò ní fi dé, Ọlọ́run ò ní fi rọ̀ ẹ́ lọ́rùn. Ọlọ́run ò ní ṣe bẹ̀ ní ilé ẹ, torí ìkà ni ẹ, ìkà ni ẹ, ìkà ni ẹ. Tó bá jẹ́ wípé ìwọ àti ọkọ tó fẹ́ fún ọmọ yẹn nífẹ̀ẹ́, mi ò ní ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí bẹ́ẹ̀, torí ìgbà tí ìwọ ìyá bá sọ síta lẹ́nu fún mi wípé òun wo ọmọ yẹn bíi pé òun ló kórí burúkú ràn ẹ́, ọmọ kékeré, òun wo ọmọ yẹn bẹ́ẹ̀ ni wípé kó pa, ò nífẹ̀ẹ́ ọmọ tó bí fún wèrè tó ló wà lọ́dọ̀ ẹ̀, ìyẹn ló máa ń ṣe nǹkan fún. Ọlọ́run ò ní fire fún ẹ, ìwọ girl yìí, pẹ̀lú nǹkan tó fojú ọmọ yẹn rí for those years. Mi ní fiẹ́lẹ̀ o, mi ní fiẹ́lẹ̀. Mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí. Ọláìdé, má bínú. Ọláìdé Àlì, má bínú, torí pé bí mo ṣe ń rántí kinní yẹn kò kúrò lọ́pọlọ mi. Mi ní fiẹ́lẹ̀ o, ìwọ girl yìí, mi ní fiẹ́lẹ̀ o, mi ní fiẹ́lẹ̀. Má ṣí láyìn sí káwọn èèyàn pè wọlé. Mi ní fiẹ́lẹ̀ o, mi ní fiẹ́lẹ̀ o, mi ní fiẹ́lẹ̀ o, àfìgbà tí ọmọ yẹn tó bá gba òmìnira lọ́wọ́ ẹ̀ finally, tó gbọ́mọ fún bàbá ẹ̀, tí bàbá ẹ̀ ní custody ọmọ ẹ̀, torí bàbá yẹn sọ pé òun ò mọ̀ pé ó bímọ fóun, òun ò tiẹ̀ mọ̀ rárá.
Tó bá sọ fún òun ò ní kó òun ò ní sọ pé kó gbọ́mọ lọ síbi omi. Mi ní fiẹ́lẹ̀ o. Mi ní fiẹ́lẹ̀. Mi dẹ̀ ní entertain calls lẹ́wọ́ anybody. Mi ní fiẹ́lẹ̀ o. Ìwọ kò tí máa fiẹ́lẹ̀, máa ti delete show yẹn. Mi ní fiẹ́lẹ̀. Mo padà lọ gbọ́ voice note yẹn. Ó dàbí pé wọ́n ń ṣí bolt, wọ́n ṣí àwọn bolt kan lórí mi ni. Mi ní fiẹ́lẹ̀ o. Mi ní fiẹ́lẹ̀. Mi ní fiẹ́lẹ̀. Ìkà ni ẹ́, o kì í ṣàbíamọ, abiagba ni ẹ́. Ọlọ́run jẹ́ kọ́nà ẹ̀ là, kó lọ ṣiṣẹ́ ní kútú ẹnjí. Ọlọ́run jẹ́ kó làlùyọ ni. Ọlọ́run nìkan ló lè jẹ́ kó lu àlùyọ pẹ̀lú nǹkan tó ṣe. Not because pé o gbọ́mọ bà fọ́ṣù o, not because of that o, but wípé ọmọ tí ò lẹ́ṣẹ̀, tí ò mọ nǹkan kan, ó ń jẹ ìyà ìmọ̀dí. Torí tí ò bá jẹ ìyà ìmọ̀dí, ò ní sọ pé ó ń dàbẹ́ ni pé kò pa, ò ní sọ pé ni pé òun wò ó bí pé òun ló kórí burúkú rẹ̀ bọ́ ọ̀rá sí wọn ló kórí burúkú ràn. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Anyway, the number to call is +44 7404851234. Mo fẹ́ kí n gba ìpè bíi méjì mẹ́ta kan ká tó wá lọ síbi ọ̀rọ̀ style okódídó tí mo sọ fún yín yẹn. Mo fẹ́ kẹ́ lọ try ẹ̀, kẹ́ wá sọ fún mi bó bá ṣe rí. Mo fẹ́ kẹ́ lọ try ẹ̀. Mo ti sọ pé mo máa sọ fún yín nírọ̀lẹ́. Mo fẹ́ kẹ́ lọ try ẹ̀, kẹ́ wá sọ fún mi bó bá ṣe rí. The number to call is +44 7404851234. Taiwo Àtàndá, please type my number. Thank you, Yomi Adedeji. God bless you, Yomi. +44 7404851234. Torí àwọn tó ń sọ pé kí ló kọ èèyàn kan sọ fún mi kán ní ẹ tó bá jẹ́wọ́ nǹkan orí ẹlẹ́dàá ọmọ yẹn ló jẹ́ kó wá jẹ́wọ́. Òun náà fẹ́ jẹ́wọ́. Ọlọ́run ti lórí ọmọ yẹn ò ní gbàbọ̀dè. Ọlọ́run ti ní pé ìyà tó fi jẹ ọmọ yẹn ó ti tó. Òun ló jẹ́ kó jẹ́wọ́. Kò bá má jẹ́wọ́, ojú lásán kọ́ náà ló fi ó ti jábọ́ tán.
Hello, àǹtí.
Hello, ìyá mi.
Ẹ kú ètò mà.
Yes, ma.
Ẹ kò mọ ibi tóun gbẹ́jọ́ wá ni. Tó bá mọ̀ ni, ó dà pé spirit ọmọ yẹn ló tì síta. Ó lérò pé òun gbẹ́jọ́ wá síbi ẹni tó máa advice ẹ̀ pé à ó ń rí bẹ́ẹ̀ lóòótọ́ ni. Ọlọ́run á máa bá wọn, Ọlọ́run á máa bá mi tì wọ́n sọ́wọ́ yín. Táṣìírí wọn máa fi máa tú lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé, ìyá mi. Mi ní fiẹ́lẹ̀ o, mi ní fiẹ́lẹ̀, mi ní fiẹ́lẹ̀ o. Àfi tọ́mọ yẹn bá dé destination ẹ̀. Níbo dẹ̀ ni destination ẹ̀? Ìwọ àti bàbá ọmọ yẹn sì ẹ ti ń sọ̀rọ̀, ó ti agree pé ó yá, DNA, fine, but mi ní fiẹ́lẹ̀ ọ̀ǹtí tó bá ṣe DNA yẹn tọ́lọ́mọ mú ọmọ, torí kò sí nǹkan kan, ohun rere kò lè ti Násárẹ́tì jáde látọ̀dọ̀ ẹ̀ sọ ọmọ yẹn pẹ̀lú nǹkan tó sọ. Torí wọ́n ní pé ó lọ fi picture wọn àwọn kan pé ẹ ọgán rí bó ṣe dress fọmọ ẹ. Ọmọ lè máa wọṣọ kó máa jẹun, kò mí pé bóyá ó láyọ̀. Emotional problem. Tọmọ ò bá rí ìkẹ́, ọmọ lè máa wọṣọ kó máa wọ̀ kísà, ṣùgbọ́n kó rí love látọ̀dọ̀ parent wọn. Àwọn parent ò ní owó tó máa fún bọ̀, àwọn á fún ní ìfẹ́. Kò sí owó, ṣùgbọ́n á rí ìfẹ́. Ọmọ yẹn á mọ̀ pé òun rí ìfẹ́. So o ò bá máa fún ọmọ lówó, kó máa fún láṣọ, kó máa fún lóúnjẹ, wọ̀ kó má sí ìfẹ́, ọmọ yẹn máa mọ̀ lára ẹ̀. Irú nǹkan tó sọ síta gẹ́gẹ́ bí abiamọ, ó ṣó pé ọmọ yẹn ò nífẹ̀ẹ́. Mi ò ní fi ẹ́ lẹ̀ o, mi ò ní fi ẹ́ lẹ̀. The number to call is +44 7404851234. Mi ò ní fi ẹ́ lẹ̀. Ọlọ́run gbà ń gbọ́ pé mi ò ní fi ẹ́ lẹ̀. Hello.
Hello.
Hello, yeah.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Hello, àti Yínká.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Hello, ẹ kú iṣẹ́ gan.
Yeah.
For the first time tí màá ń pè yín.
The number to call is +44 7404851234.
Àti Yínká, ẹ kúrọ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Irú àwọn kìíní voice note máa ń bí Ó ti rìn dìjù léjú
Kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Omi ara yín àtẹ̀jára yín ò ní gbà ìbọ̀dé o. Ọ̀pọ̀lọ yín ò ní jọba o. Ọmọ àjò yín ṣe o.
In fact, mo rí mo ń gbádùn yín gan gidi. Ara France ni mí o, bẹ́ẹ̀ tẹ̀ mọ́ mi. Orúkọ mi ni Basuka. Àdúrà wa dáadáa, ó mú kó mi, èmi náà láàbọ̀ ẹ̀ gidi tí ẹgbẹ́ náà tẹ̀ dùn gan gidi fẹ́. Mo ṣe ń do lọ́wọ́ tí mo ń láàbọ̀ ẹ̀ lọ́sọ pé ah, mo dúpẹ́. Mo ní kó mo fẹ́ pé ó dùn ju iyọ̀ lọ. Mo rí, in fact, gbogbo ètò tẹ́ ń ṣe pátápátá ọgbẹ́, mo gbádùn gan gidi gan ni o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo ní kó mo fẹ́ sọ fún yín. Mo ní ọmọ kan tí màá tẹ̀ ìdájọ́ ń dúra wa. Ọjọ́ tó wá sí ọ̀dọ̀ mi, àdúrà wa dáadáa, ó mú kó mi, èmi náà láàbọ̀ ẹ̀ gidi tí ẹgbẹ́ náà tẹ̀ dùn gan gidi fẹ́. Mo ṣe ń do lọ́wọ́ tí mo ń láàbọ̀ ẹ̀ lọ́sọ pé ah, òun lè dúró mọ́ o, òun máa fẹ́ mi ni o, òun máa ṣeré ti tọ̀hún. Fine. But nǹkan tó wá ń yà lẹ́nu ni pé ọmọ yẹn máa ń tètè wet. Tí màá gbàjọ wá tó bá jọ ń kiss nísìn kí tó wá bẹ́ẹ̀ àti wet. Ẹ̀jọ̀ tó wà normal ṣá? Torí kò yé mi sílẹ̀ mi sí ẹ̀jọ̀ tó wà normal, ẹ̀jọ̀ kẹ́ jẹ́ kí n mọ̀ ẹ̀jọ̀ tó Ọlọ́run. Ẹ ṣeun o. Àti Yínká, ẹ kú ọ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Ọlọ́run á jẹ́ kójú yín ṣe o. Ó tẹ̀ tíjú yín ṣe lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Ẹ ṣe o. Ẹjọ́ ẹ̀kọ́ kan ṣẹlẹ̀ ni mo ní ọmọ kan tí màá tẹ̀lájọ́ ń dúra wa sí mi. So mo wá rí pé tí màá tẹ̀lájọ́ wà tájọ́ ń ṣeré, tá à ń fọwọ́ kanra wa, tá à ń jètè jẹ́ gbogbo ẹ̀, ní fọwọ́ kan abẹ́ kí n finger àti wet. So mo wá rò pé ṣó normal ṣá?
Shut up.
Ẹjọ́.
Ewúrú question tẹ́lẹ̀ yìí bí mi sìn. Ìmí àpè mí, Àǹtí Yínká, ẹ má máa pè mí pé Àǹtí Yínká, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ o. Ẹ kọ́kọ́ fún mi lówó o. Mi ò kí ń ṣe ẹrú yín o. Mo ò owe yín ní any duty o. Mi ò owe yín ní any kíní kan fún wípé pé kí n ṣe nǹkan fún yín o. Ẹ má pè á dè má ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ ara mi ni. Tẹ́ bá wà lórí ńlá, kí ni ọ̀rọ̀ ara yín fẹ́ ṣe fún mi láì sanwó fún mi? Kí ni mo fẹ́ fi ọ̀rọ̀ ara yín ṣe? Báwo lọ̀rọ̀ ara yín ṣe kàn mí? Mo ti ń sọ kínní, ó máa ń dàbẹ̀ ni pé èèyàn ń ṣe ìgbéraga. Kò ń ṣe ìgbéraga. Ṣe fi pé mi náà ní mo ò ní nǹkan míì tí mo fẹ́ ṣe láyé mi ni? Ẹ máa lẹ fẹ́ sọ̀rọ̀ ara yín. Kí lọ̀rọ̀ ara yín fẹ́ ṣe fún mi? Kí ni mo fẹ́ fọ̀rọ̀ ara yín ṣe?
Hello, ẹ kúrọ̀lẹ́, Àǹtí Yínká.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yà, ẹ kú ètò mà.
Yeah.
Ọlọ́run tó máa mú obìnrin yẹn ló jẹ́ kó wá sọ́dọ̀ yín fúnra rẹ̀. Ọlọ́run tó máa mú òun ló jẹ́ kó fẹnu ara ẹ̀ wá rojọ́ fún yín. À ń gbádùn ètò yín. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun. Èmi ò tiẹ̀ ní ó tiẹ̀ lè má wá sọ mi ní ó ṣe wá sọ, ẹ understand? But tèmi ni wípé àwọn nǹkan tó sọ ti wà sensitive jù pé kó wá rò pé bí a wàá sọ adúrú nǹkan báyẹn and I will keep quiet. I won't keep quiet. Èmi náà bímọ now. Ah, àwọn èèyàn kan náà ló máa ṣàánú àwọn ọmọ mi, àbí? The number to call is +44 7404851234. Thank you. Now, style tí mò ń sọ, style tí mò ń sọ pé kẹ́ lọ try tí ẹ bá fẹ́ dóra yín, bóyá ẹ kò fẹ́ sáré ṣe quickie, ẹ fẹ́ sáré ṣe nǹkan kan, ọkùnrin máa jókòó sí edge bed, lórí bed, then ìwọ máa, ó máa turn, ó máa kẹ̀yìn sí ọkùnrin yẹn, wà wá jókòó lórí okó yẹn láti òkè. Bẹ́ẹ̀ ò tí ò ní jókòó lọ straight, ó máa kọ́kọ́ lọ. Mi ì dẹ̀ fẹ́ fi ń bọ̀. So wọ́n wá jókòó, wàá kọ̀yìn sí ẹ̀yìn ọkùnrin yẹn. Mi ì sí ní mood láti sọ bọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ lọ try ẹ̀. Ọkùnrin máa jókòó sí edge bed. Tó kù ẹ bá ti le dáadáa, tẹ́ ti ṣeré dáadáa, tó ti finger, tára ẹ ti wà okay. Hello.
Hello ma.
Yeah.
Hello ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò ma, Ọlọ́run máa pè yín ṣe ma.
Àmín.
Hello ma.
Ẹ̀mí, àmín, àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò tẹ́ sọ pé ọmọbìnrin yẹn.
Mo ń gbọ́.
Ẹni yẹn burú o, ẹni yẹn burú kó máa sọ pé òun wo ọmọ tóun bí nínú pé kóun pa. Ah, Ẹ jọ̀ọ́ máa o.
Bá ṣe gbọ́ nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún pé mo fẹ́ ba ayé òun jẹ́.
Kí bàbá ọmọ.
Ó ní mo fẹ́ ba ayé òun jẹ́. Ẹkún yẹn ò tiẹ̀ ṣe nǹkan kan sí mi.
Ọmọ tó gbé sínú lórí ọmọ.
Ìkà ni ìkà, ìkà. Ó dàbí pé kí n pa òun gan.
Ṣé lórí ọmọ tó gbé sínú fódìdí 9 months? Ah, àwọn obìnrin burú o. Ah, Ọlọ́run á máa fún yín ṣe mọ́.
Àmín. So bí mo ṣe ń sọ lọ, tí ọkùnrin bá jókòó sí edge bed, tẹ̀tí ó ti finger, ó ti mọ mú, ó ti kò ń ṣe fingering tó yẹ pé ó máa jẹ́ kóbò máa tàyàn o. Ẹ mọ̀ pé fífinger obìnrin again, ó tún ní mímọ̀ ṣe. Kì í ṣe gbogbo ọkùnrin ló mọ òbò finger. So ó ti finger, ó ti mọ̀ pé obìnrin yẹn ti wet. Ó máa ń dakọ̀ ẹ̀dọ́ kí ó jókòó sórí edge, kí obìnrin wá jókòó lórí okó látòkè, kó wá ride ẹ̀. Ó dẹ̀ máa ń ní bí wọ́n ṣe máa ń ride yìí, ò kì í ṣe èní tí bá wá. Ah, Táíwò Àtàndá, Táíwò Àtàndá. Ìyẹn ò kì í ṣe lénìí. Ó ní bó ṣe máa ń ride irú okó yẹn látòkè. Tó bá fẹ́ ride ẹ̀, ó ní bó ṣe máa ride. Kò yẹ pé kò máa jókòó wà relax sórí ẹ̀. Ó ní bó ṣe máa position ara ẹ̀, ó ní bó ṣe máa position ẹsẹ̀ ẹ̀, ó níbi tí ẹsẹ̀ ọ̀tún máa wà, ó níbi tí ẹsẹ̀ òsì máa wà, ó ní bó ṣe máa ride pẹ̀lú ìdí ẹ̀ tó jẹ́ wípé, and you have to be very careful, because tó o bá wà careful, ẹni tó ń ride ó lè tí ó máa lè ó lè lọ tètè come. Tó bá dẹ̀ ti tètè come, wọ́gùn ò ní gbádùn ẹ̀ débi kankan bọ̀. Tó bá fẹ́ gbádùn ẹ̀ dáadáa, ó ní bó ṣe máa position ẹsẹ̀, ó ní bó ṣe máa jókòó sórí okó yẹn láti ẹ ẹ tó ṣe máa láti bí o ṣe kọ̀yìn yẹn, bó ṣe jókòó, ó ní bó ṣe máa jókòó débi wípé òbò yẹn ò ní jókòó, kò ní sit sórí ẹ̀ tán, kò ní wọnú ẹ̀ tán. Ṣe ló máa dàbẹ́ ni pé òun dó orí okó. Tó bá máa wọnú ẹ̀ tán báyìí, wàá kọ̀ wọlé lẹ́ẹ̀kan, wàá tún sáré dìde. Ìwọ ló wà in control, because ó ti bó ṣe jókòó yẹn, ó ti pin ọkùnrin tó ń do, ó ti pin ẹ̀ mọ́lẹ̀. So ìwọ ló wà in control. Tó bá ti rí pé ó ti sọ pé hey, hey, òun fẹ́ kàn, wàá kọ̀ sáré dìde lórí ẹ̀, wàá tún, tó bá tún yá, wàá tún jókòó lé lórí, wàá tún ride ẹ̀. Go and try that style fún gbogbo ẹ̀yin tẹ́ feel wípé, because ìwọ ló wà in control, gbogbo ẹ̀yin tẹ́ feel pé òbò yín fẹ̀, is another style tẹ́ lè ṣe tó máa pa ojú òbò yín mọ́ díẹ̀, tẹ́ máa tó máa pa ojú òbò yín mọ́. Hello, the number to call is +44 7404851234. It's another style tẹ́ lè ṣe tó máa pa ojú òbò yín mọ́ díẹ̀. Mi really sí nínú mood àti wá ṣe style okó dídó lẹ́ni. Mo mọ̀ pé bóyá ọ̀la àbí Sunday. Èní, ọ̀rọ̀ lady yẹn ni mo wá yanjú, kí n yanjú ẹ̀. Mo dẹ̀ máa yọ fídíò tí mo fi ní káwọn èèyàn bá mi pín káàkiri yẹn, mo máa yọ fídíò yẹn lénìí. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ lady yìí, tí n bá gbọ́ pé ó lọ fi voice note ẹkún òfò kan sílẹ̀ lórí orí fóònù mi, àbáwọn kan lọ pè mí on her behalf, ah, voice note ẹ sì wà ń dìbà o, màá bá gbé síta o. Ọlọ́run ọba, màá bá gbé síta. Mo mọ̀mọ́ máa gbé voice note yẹn síta because mi ò, mo kàn wò pé, well, nǹkan tí mo fẹ́ achieve, mo ti achieve ẹ̀. But tí n bá rí wípé ó sì ń ṣó, ó sì ń lẹ́nu ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ba ayé òun jẹ́, màá bá gbé voice note yẹn síta káyé ẹ̀ kúkú bàjẹ́, because òun ti ba ayé ọmọ yẹn jẹ́. Òun fẹ́ ba, ó fẹ́ farabalẹ̀ ba ayé ọmọ yẹn jẹ́ pátápátá ni. Ó fẹ́ destroy ayé ọmọ yẹn ni. Ọlọ́run ni ò gbà fún. Ó fẹ́ ba ayé ọmọ yẹn jẹ́ ni, because tó wáyé pé Ọlọ́run ò tí wá kó wá sọ fún mi, báyé ọmọ yẹn, ayé ọmọ yẹn ò bá bàjẹ́ ni. So shabarikolo.com, ẹ̀yin èèyàn, ẹ lọ register ńbẹ̀. And Danabit náà, mo àwọn èèyàn tó padà ra ilẹ̀ tí mò ń send owó sí Danabit, Danabit ó ń refuse owó yẹn. Ó ń sọ wípé ilẹ̀ yẹn òun ṣe 1.7 million mọ́. Ó ń refuse ẹ̀. Báwo ni ó ní ilẹ̀ yẹn òun ṣe 1.7 mọ́? Ó ń refuse ẹ̀. Some women or girls don't know how to twerk on riding a pọnrán sis. A máa kọ́ wọn bó ṣe ń ṣe lọ́la. Tó bá di lọ́la, máa kọ́ yín bí wọ́n ṣe máa ń jókòó lé oko, tán ṣe máa ń twerk lórí oko. Máa kọ́ yín lọ́la. Máa kọ́ yín bó ṣe ń twerk lórí oko lọ́la. Mi ò really sí ní mood láti Mi ò sí
Tune, press 1. Dedicate all your energy and focus into.
Mi ì really sí ní mood láti sọ lálẹ́ yìí. Màá kọ́ yín bí wọ́n ṣe ń twerk lórí oko lọ́la. Danabit,
Hello ma.
Ẹ wà live o. Mo wọ́n ní ẹ ń refuse owó ẹ, wọ́n lẹ ti yarí pé ilẹ̀ yẹn ò kì í ṣe 1.7 mọ́.
Ah, mami, ẹ mọ̀ pé ó ti close ní last week.
Ẹ wá àkọsápò lèèyàn ń gba kọ owó ẹ, wọ́n lè ń kọ owó pé ẹ gbà lọ́wọ́ wọn ní 2.5 nísìn.
Last week Ah, 2.5, ó ti di 2.5.
Ẹ bọ ẹ bá sì fún
Láti last week Saturday.
Ẹ bá sì fún wọn ní ọ̀sẹ̀ kan sí náà.
Ah, yìí náà mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. So wọ́n ti ń wo bẹ́ẹ̀ ni pé mo ń ba ọjà jẹ́ fún wọn. Gẹ́gẹ́ màmí, so kò sí ẹ̀mọ̀ kọ́lọ́ ń dẹ̀mí gbogbo wa sí. Ibẹ̀ yẹn ń ṣe ilẹ̀ tí èèyàn kàn lè sọ pé kéèyàn tá.
Ẹ bọ àwọn tó ti sanwó, àwọn tó sanwó tó dẹ̀ fẹ́ sanwó ń sìn.
Kò ṣeé ṣe mà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gba owó yẹn.
Ẹ má bínú.
Ẹ gba owó yẹn, ẹ gba owó àwọn tó san nísìn.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Kò ṣeé ṣe.
Bàbá, ẹ gba, ẹ gba.
Ó ti kò ṣeé ṣe Mà.
Àní kẹ́ gba.
Promo yẹn ṣe mọ̀ pé torí ti yín gan ló jẹ́ kí n extend ẹ̀ ńgbà yẹn. So ilẹ̀ tẹ̀dẹ̀ mọ̀ ni ẹ̀yin náà rí bí environment yẹn ṣe rí. Ẹ dẹ̀ rí gbogbo estate tó wà ńbẹ̀. So kì í ṣe ilẹ̀ tí ẹ̀yin náà rí, so kò ṣeé ṣe mà.
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe, ẹ gba, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run dẹ fún wọn lọ́sẹ̀ kan sí. Ẹ jẹ́ kó end ní Saturday next week, ẹ jọ̀ọ́.
Rárá mà, rárá mà, rárá mà. Ẹ mọ̀ pé ẹ̀gbá kan tì lọ́rùn bọ̀, eléyìí kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Kò ṣeé ṣe rárá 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 rárá. Ó ló jẹ́ kí n gbà sí yín lẹ́nu gbà yẹn pé ká tún increase ẹ̀. Ilẹ̀ yẹn ń ṣe bí èèyàn kan rà, ó wá ní kí sọ̀fíọ̀ wá síbẹ̀ lánàá. Máa yẹn débẹ̀ níwájú Ọlọ́run àtìyàn, mo fi Ọlọ́run tó dá yàtọ̀ níṣẹ́lẹ̀ rí. Sọ̀fíọ̀ yẹn débẹ̀, ó ní à òun ò mọ̀ pé irú ilẹ̀ bí ilẹ̀ báyìí bó ṣe rí lélẹ̀. Ó tún bù ú bẹ́ẹ̀ ṣe bù ú lọ́jọ́ yẹn. So kì í ṣe ilẹ̀ tí èèyàn kàn lè sọ pé àpé kéèyàn ṣe promo pẹ́ tó yẹn. Brother yẹn débẹ̀ lánàá, ó gán lánàá ni. So ó ní brother nǹkan tó fẹ́ ràn sí, mo ní kò gbà mọ́. Tó ní ò tí jẹ́ kó sanwó bá mi yá àwọn tó ti pè mí. Ó ní rárá, ó ti di 2.5.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Danabi, ṣé ẹ nífẹ̀ẹ́ mi lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi?
Eléyìí ti kọjá, ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Ẹ ní sùúrù, ṣé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi?
Ah, lóòótọ́ ni.
Ok, ẹ máa ń pè mí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa ń pè mí ní ìyá yín. Ṣé lóòótọ́ ni mo jẹ́ ìyá yín?
Ẹ lóòótọ́ ni.
Ok, ṣé ẹ mọ̀ wípé ọmọ òkè, ẹ ní sùúrù, ṣé mọ̀ pé ìyá ò kí gba nǹkan tì lọ́wọ́ ọmọ?
Bọ̀ ṣe mọ̀ pé ìyá náà ò ní fẹ́ ṣe nǹkan tó máa pa ọmọ lára.
Ó dà, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fún mi ní grace ìjíjọ Saturday tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi.
Ah, ẹ wò ẹ mọ̀ pé lè ti lọ.
Ẹ jẹ́ fún mi
di. Ó ti lọ, àwọn tó ti pè mí.
Àní kẹ́ fún mi, àní kẹ́ fún mi di Saturday, ẹ fún mi di Saturday tó ń bọ̀ yìí. Ah, ẹ fún mi di Saturday tó Ẹ mo ti gbọ́, ó dáa, mo ṣáà lè gbà lọ́wọ́ yín.
le ni.
Ẹ fún mi di Saturday tó ń bọ̀ yìí.
Ara mà, mo ti turn down so many offers, so many people tí mo ti ní pé kò gbà mọ́. Ẹ mọ̀, àǹfààní yẹn kì í ṣe nǹkan tó ṣe kínní. Ẹ tí ẹ bá mi sọ̀rọ̀ ńgbà yẹn náà pé kí n fi kún, mo dẹ̀ di no problem. So but ká tún fún wọn ní one week báyìí, ó máa le díẹ̀ mà.
Ẹ kí wàá là máa mọ̀ rí pé mo pè yín sórí ètò, mo ń bẹ̀ yín ni now. Ṣé ńgbà tẹ́ bá agree ní bíbá, ẹ fẹ́ lọ agree tá a bá ṣètò tán ni? Ẹ gbà kẹ ẹ fún wọn di Saturday now. Ah, ẹ fún wọn di Saturday.
Kò ṣeé ṣe. Wọ́n ti bá mi jà pé mo ń ba ọjà jẹ́ fún wọn níbẹ̀ yẹn. Ẹ̀yin náà rí wọn, ìbẹ́ rí àwọn kọ̀ọ̀kan ní ọjọ́ tẹ wá.
Ó dáa.
Tẹ wá sórí.
Ó dáa, ó dẹ fún wọn di Wednesday.
Ó ní agbára.
Ẹ fún wọn di Wednesday. Wednesday àṣàṣeṣe.
Ẹ jẹ́ ń pè yín padà tó bá yá.
No, ẹ pè ẹ sọ ní live ń sí sódà àwọn tó fẹ́ rà ní sí wọ́n máa mọ̀ pé ẹ ti fún wọn. Ṣé tí bá kúrò live lẹ́sẹ̀ máa pè mí ni? Àwọn tó fẹ́ rà, live ni mo wà, wọ́n á lè mọ̀ pé ti gbà di Wednesday. Oníkálukú á dẹ̀ lọ para mọ́. Irú àwọn tí owó wọn ti wà lọ́wọ́ mi tẹ́lẹ̀ àtàwọn tí wọ́n sanwó tẹ́lẹ̀ dá padà, wọ́n á lè tètè sanwó wọn. Ṣé tí bá ṣe live tán lẹ́sẹ̀ máa wá sọ fún mi pé ẹ gbọ́ ni?
Màámi, ó le díẹ̀.
Ẹ gbà di Wednesday náà.
Ṣé kí n pè yín padà?
Èmi ti fẹ́ kúrò ní.
Kí lẹ fẹ́ kí n ṣe? Kí lẹ fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kẹ́ fún wọn di Wednesday ni. Tọ́lọ́run bá dẹ̀ kó sí yín nínú, ẹ fún wọn di Saturday. After Saturday mi tún ní bá ti wá pè yín again, àṣejù nìyẹn. Ẹ fún wọn di Saturday, kẹ́ kúkú jẹ́ ká fi sí gbogbo ẹ̀ Saturday. After Saturday, àṣejù ni.
Ah, ọ̀dà ẹ̀yin náà mọ̀ pé kíní yẹn kò easy. Nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi yìí kò easy rárá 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 rárá.
Ẹ ṣáà bí, ẹ má bínú.
Easy rárá. 3 million, 3 million wọ́n ṣe ń talẹ̀ bẹ́ẹ̀ nìyẹn, 3.5.
Ẹ má bínú.
So a dẹ̀ ti kékékékéké tó pé èèyàn tó bá fẹ́ ra 2 weeks o, 2 weeks yẹn ti lapse báyìí, ká tó wá fi one week lé.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ fún wọn di Saturday, ẹ jọ̀ọ́. Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́?
Ọ̀dà màmí.
Ẹ ṣé gan, Ọlọ́run á pọ́n yín lé.
Èèyàn tó bá fẹ́ ṣe, ká tètè ṣe, ká tètè ṣe ni o.
Ẹ ṣé gan.
Anybody tó bá fẹ́ rà.
Ẹ ṣeun.
Ó dà màmí.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé. Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣeun.
Yes, ma'am.
Ẹ ṣeun. Ilẹ̀ Danabit, ilẹ̀ Ẹ̀pẹ́ yẹn, ilẹ̀ tó dáa ni, ilẹ̀ tó dáa ni, ilẹ̀ tó dáa ni ilẹ̀ Ẹ̀pẹ́ yẹn. Òun náà ni wọ́n ṣe ń kẹra mọ́ táwọn àwọn ọmọ onílẹ̀ náà ṣe ń bá wọn jà pé wọ́n ń balẹ̀ jẹ́. Òun náà ṣe ń kẹra mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rà, one point wọ́n ti gbà di Saturday, 1.7 million. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, máa push owó yín fún wọn torí wọn ò gbà lọ́wọ́ mi tẹ́lẹ̀. Máa tètè san fún wọn tí bá ti ṣe tán nísìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti fẹ́ rà náà, ẹ tètè káràmásìkè rà. Ẹ jọ̀ọ́, tó bá ti di after Saturday, kéèyàn kankan má wàá bá mi pé wọ́n fẹ́ ra lẹ̀ 1.7 mọ́, ó ti di 2.5 o lẹ́yìn Saturday. Mo fọlọ́run bá bẹ̀yìn o, Ọlọ́run ò ní sọ yín lẹ́nu o. Ẹ sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra bèbè, ẹ pè Yọ̀mí sórí +234 909 120 0467, +234 909 120 0467. Then tẹ́ bá fẹ́ rà níbí báyìí, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó bèbè fún mi, ó máa dé, wọ́n ti lọ bá mi gbé wá nísìn, so máa bẹ̀rẹ̀ sí ní send it out láti ọ̀la lọ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Sabarikolo.com, ẹ lọ register bẹ̀. Ó dàárọ̀, àríra lọ́la lórí style oko dídó. Ó dàárọ̀.